Ká pàjá máa wí o. A kì í torí kíkan ká pàgbò máa wí o.
Ṣé lóòótọ́ làwọn Tinubu fún wọn lówó fún Mẹ́kà ọdún yìí ni? Ìròyìn náà jáde lọ́sẹ̀ tó kọjá yìí. Nínú ìwé ìròyìn Guardian ló ti jáde. Bẹ́ẹ̀ náà ló jáde nínú ìwé ìròyìn The Trust nílẹ̀ Haúsá. Èyí tó fi hàn pọ́rọ̀ náà kò lè jẹ́rọ́ rárá ni. Wọ́n ní nítorí pówó dọ́là wọn tówó tí wọ́n fẹ́ẹ́ fi wọ ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì gbowó lórí, ìjọba Tinubu fáwọn èrò Mẹ́kà láàádọ́rùn-ún bílíọ̀nù náírà, 90 billion, pé kí wọ́n fi kówó fáwọn arìnrìn-àjò náà kí wọ́n lè wọkọ̀ lọ sí Mẹ́kà tí wọ́n fẹ́ẹ́ lọ. Bó bá jẹ́ lóòótọ́ lélẹ́yìí, ohun aburú gbáà ní fórílẹ̀-èdè wa. Òótọ́ sì lọ̀rọ̀ náà, nítorí látìgbà tọ́rọ̀ náà ti jáde, kò sẹ́nìkan níléeṣẹ́ ààrẹ tó sọ pé kinní náà kò rí bẹ́ẹ̀. Àti pàápàá àwọn ìwé ìròyìn méjèèjì sọ pé nínú oṣù kejì tó kọjá yìí ni wọ́n fún wọn lówó náà. Nígbà tí wọ́n sì ń fún wọn lówó ọ̀hún, wọ́n kìlọ̀ fún wọn páwọn oníròyìn ò gbọ́dọ̀ gbọ́, ọ̀rọ̀ náà ò gbọ́dọ̀ jáde síta rárá. Èyí ni páwọn Tinubu náà mọ̀ pé ohun táwọn ṣe ò dáa. Wọ́n mọ̀ páwọn ń fìyà jà àwọn ọmọ Nàìjíríà ni. Wọ́n mọ̀ pé wàá bòsí làwọn ń hù. Ohun tí wọn ò ṣe fẹ́ kọ́rọ̀ náà jáde síta nìyẹn. Ohun dáadáa fún mùsùlùmí ni láti lọ sí Mẹ́kà, kéèyàn san lọ́rùn níbẹ̀, kó dé mọ́ṣáláṣí ànábì àtàwọn bíi mèremère nílẹ̀ Saudi. Ṣùgbọ́n Ọlọ́run ò ṣe é ní kàńpá fẹ́nikẹ́ni. Kò sí mùsùlùmí kan tí ó sọ pé Ọlọ́run sọ pàdúrà òun ò ní gbà tóun ò bá dé Mẹ́kà. Ṣùgbọ́n ẹni tó bá jẹ tó bá ṣẹ́kù sí i lọ́wọ́ láti fojú kan sàárè ànábì ṣe pàtàkì fún un. Kí ló wáá fẹ́ ṣẹlẹ̀ sẹ́ni tí ò bá jẹ ṣẹ́kù, ẹni tí ò bá lágbára àrìn àjò náà tí ó sì lówó lọ́wọ́ láti lọ? Kò sóhun tí ó ṣẹlẹ̀ sí i, nítorí Olúwa ti ráníyàn rẹ̀ pé kò ní lọ́wọ́ ni. Ó wáá jó ohun tó burú gan-an pẹ̀lú bára tí ń ná àwọn ọmọ Nàìjíríà tó yìí. Kíjọba wa wá powó àwọn Kìrìsìtẹ́nì pọ̀, kó pa tàwọn abọ̀rìṣà pọ̀, kó pa tàwọn tí wọ́n ń ta bíà pọ̀, kó pa tàwọn tí wọ́n ń nòtẹ́ẹ̀lì pọ̀, kó wáá kó wọn jọ, kó lóun fi ráwọn èèyàn Mẹ́kà. Ohun tí ò dáa rárá ni. Àti pé kì í ṣe ohun ìlọsíwájú fórílẹ̀-èdè wa. Ohun táwọn ẹ̀yà kan ṣe ń rò páwọn làwọn jọ̀gá, táwọn ẹ̀yà míì jẹ́ bọ̀ìbọ̀ì àwọn nìyẹn. Ohun táwọn ẹlẹ́sìn kan ṣe ń pariwo pẹ́sìn tàwọn ló dára jẹ̀sìn míì lọ nìyí. Ohun tó ń díjẹ́ ẹ̀sìn sílẹ̀ rèé. Ohun táwọn afẹ̀míṣòfò ṣe ń fi Nàìjíríà ṣe bùgbé rèé, tí wọ́n láwọn ọmọ ìyá àwọn wà níbẹ̀. Ẹ̀sìn kì í ṣe ohun téèyàn ń bẹ́ lòmíràn ṣe. Ọlọ́run ọba ló mẹni tó ń sùn òun. Kálukú ló sì mọ ohun tó wà lọ́kàn rẹ̀ sọlọ́run. Ẹni tó bá fẹ́ lọ sí Mẹ́kà, dandan ni kó lówó ẹ̀ lọ́wọ́. Ohun tó lóore nú nìyẹn. Kì í ṣe láti kówó olówó jọ fi rẹ́ nìkan ní Mẹ́kà. Fún kínni? Kí làwọn Tinubu fẹ́ ṣe lọ́dún tó ń bọ̀ bówó Mẹ́kà bá pọ̀ ju tọdún yìí lọ? Térò sì pọ̀ ju àwọn tí wọ́n ń lọ yìí lọ. Ṣọ́dọọdún ní Nàìjíríà ó tún máa yàwó kan sọ́tọ̀ fáwọn èrò Mẹ́kà ni. Àbírú ìdákúdá wo làwọn èèyàn yìí tún fẹ́ẹ́ dá sílẹ̀ yìí? Ìgbà wo làwọn Kìrìsìtẹ́nì náà ò ní dìde páwọn fẹ́ẹ́ lọ sọdún Jerúsálẹ́mù? Bó sì ti jẹ́ pé wọ́n ń jagun ní Ísírẹ́lì yìí, tí wọ́n ò láfi káwọn débi tí wọ́n bí Jésù sí àti ibi tí wọ́n ti tọ́ ọ dàgbà. Ìjọba tó bá ń dá sọ́rọ̀ ẹ̀sìn, pàápàá ní Nàìjíríà wa yìí, ìjọba bẹ́ẹ̀ ó kó bára ẹ̀ ni, yóò sì kó yọnu gidi bára ẹ̀ tó bá yá. Èyí kì í ṣe pé téèyàn bá ṣiṣẹ́ owó ara ẹ̀ kó lè rán rẹ̀ níbi tó bá wù ní Mẹ́kà. Tinubu kì í ṣàkúṣe. Owó àpò ẹ̀ ló yẹ kó mú kó fi rán iye ẹni tó bá wù ní hajj ọdún yìí. Láti máa fowó Nàìjíríà ṣe bẹ́ẹ̀ yẹn kò dáa. Bó bá sì jójú rí àwọn mọ́là ló ń wá nítorí ọ̀rọ̀ òṣèlú, irú owó bí ò ní ládàá kan nínú, nítorí Ọlọ́run ò ṣe é tàn jẹ. Níbo ni Tinubu tiẹ̀ ti rówó tó pọ̀ tó báyìí lásìkò ònira tó bá gbogbo ìlú yìí? Ohun táwọn ọmọ Nàìjíríà kan ò ṣe lè gbàjọba yìí gbọ́ láéláé rèé, tí wọ́n ń sọ kiri pé Tinubu kàn ń tàn wọ́n jẹ ni. Ìnákúnà, ìná àpà àti fífowó aráàlú wojú re òṣèlú kì í ṣe ohun tó dára o. Eléyìí tí ẹ ṣe yìí kì í ṣe fẹ́sìn ànábì o, òṣèlú lásán lẹ fi ṣe. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa wí o.